Èjìrẹ́ ooo, èjìrẹ́ gbéra ńlẹ̀ kẹ́ dìde. Mi ò pè yín fúkú, bẹ́ẹ̀ ni mi ò pè yín farun rárá. Eléèlé ní August 7, 2022. Ẹ tún rántí ọjọ́ tí ìyá àti bàbá yín tó gbé bí yín lọ́mọ. Ṣe bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ alágbogbo ajílù gbọ̀ngbọ̀n, ẹ̀yin lọ́mọ káàárọ̀ ojíire. Ẹ ò gbó bí ewé olúgbógbó ṣe ń gbó lílé ayé, ẹ ò gbó bí ewé olúgbògbò tìrì gbògbó ṣe ń gbó lọ́jọ́ kìnnà àná o. Èjìrẹ́, happy birthday to you ooo. Igba ọdún ọdún kan ní láyé fún yín láṣẹ tọlọ́rọ̀ ọba. Èjìrẹ́ o, ṣe bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọmọ tóbìnrin kò lọ́nà tó bú sẹ́kún oníbẹ̀lẹ̀ yìí ò jáde ẹni, ṣe bí yóò jalè ẹni. Ṣe bẹ́ẹ̀ yín ni ẹ̀yin ni wérewére lójú orogún, èjì wọ́rọ́kọ lójú ìyá tó gbé bí yín lọ́mọ. Ọ̀kàn bá bí èjì ló wọlé tọ̀ mí wá, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́ ẹbọ wọlé alákìsà ẹ̀sọ́ wọ́dọ̀ nígbà aṣọ. Èjìrẹ́ tí ń gba dọ́bálẹ̀ ọba títún gba dọ́bálẹ̀ bàbá tó gbé bí lọ́mọ. Èjìrẹ́ máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ọyá tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀ jẹ́, mo fẹ́ kì yín lọ sílùú ìyá àti bàbá tó gbé bí yín lọ́mọ ní ìlú Ọ̀ṣun. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ alákẹ́jọ bí? Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùdé lórí kì í lé bàbá tó gbé bí yín lọ́mọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ olúgbọ́jọ bí? Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òlòmí ò pa bí? Ẹ̀yin lọ́mọ òlòmí tí ń pa págúdá ni yín nílé bàbá tó gbé bí yín lọ́mọ? Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òròkè ké wòmù wómú wòmù wómú wòmù wómú nílé bàbá tó gbé bí yín lọ́mọ? Èyí tó bá ké orò ní gbólítọ̀ ń lọ. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òru là ń ṣe kà? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ alákẹ́jọ bí? Mo ní ojógbẹ̀ ẹ̀dùn má ṣe jógbẹ̀ ẹ̀kọ́, nítorí ẹrú ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Kó bá lè sin bàbá rẹ, mo ní bú mi kí n bọ́ relé, kì mí kí n padà lẹ́yìn rẹ. Àtètè jí onílẹ̀ ń gbalẹ̀. Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ ẹdun tí ń gbárí igi réfe réfe réfe? Ẹ̀yin lọ́mọ àwòdì tí ń gbọ́jú ọ̀run kẹ̀rẹ́ kẹ̀rẹ́ kẹ̀rẹ́. Happy birthday to you ooo. Ìgbà ọdún ọdún kan ní ọdún kan ní ọdún kan ní.